Bó ní ara ilé wa, o sì ń bẹ́ẹ̀ ẹ, ibẹ̀ náà ló mọ̀ gbé ẹ. Ohun tó fi ní gbé bẹ̀ mọ́, Ọlọ́run ò ní jẹ́ kí ìwọ náà rí ẹ. Ó mọ̀ gbénú ilé sọ́ta ni, ó di dandan, torí nígbà tó fi gbogbo ọjọ́ ayé tiẹ̀ tó fi ń sìnkú kiri, tó o ti gbàgbé pẹ́sẹ̀ rẹ̀ yọ ọ̀tà. Só o mọ̀ wípé tádá ni wáyé bá bẹ́ẹ̀ tó bá máa dájọ́, yóò dájọ́ tó jẹ́ pé ẹ̀rù pàápàá wá bọ́ lọ́rọ̀ wọn ní gbogbo ẹni tó bá ti fọ̀rọ̀ rẹ̀ sí Ọlọ́run lọ́wọ́, tó fọwọ́ lẹ́rán, nígbà tọ́lọ́run ó bá dé, tí ó bá ṣèdájọ́ ọdún ẹni bẹ́ẹ̀, kódà wọ́n ní ògbéni níjà kẹ́rù ògbó níjà ẹ̀ bí wọ́n ti pè nù mọ́ ṣe burúkú lọ. Má wàá gbàgbé, ara rẹ nìkan kọ́ ló fẹ́ kó bá o, ó kò bára lé, ó kò bérò ọ̀nà. Kódà ìdájọ́ rẹ lè mọ́ dé ní ìsìn. Ọba tí mo ń fi pamọ́ sórí igi, wàá máa di rẹ léra rẹ lórí. Ó dìgbò bá ti kú tán tó ṣòṣùwọ̀n ló wàá rí wípé ẹrù ló rù ẹ ẹ bí kò bá tèèyàn jẹ́, bí kò ronú èèyàn níbi, bí kò lọ síbi tí àwọn ènìyàn ti ń jẹ tán ti ń mu, kí wọ́n lọ bá bẹ̀ jẹ́ and you sleep. Ẹ dẹ̀ máa sùn. Ìwọ náà ni wọ́n máa ṣe léè fún, ìwọ náà máa ṣe tòun fún níwọ̀ tó jẹ́ wípé ìwọ gangan lè ṣù. Who the fuck are you? Má worry, wèmí dáadáa o, ìyá yín ló. I'm a grandmother, I know, right? Gbogbo ẹni tó bá ní pé kò ní dáa fún grandmother like me, tó bá ti ń perí mi níbi ògiri àlàpà, a máa wólù yín pa ògiri àlàpà.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín pé ẹ kú déédéé wòyí. Lówe lówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní gbọ́, ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́n. Ọ̀rọ̀ ti délẹ̀ báyìí, olúkálùkù ti ń sọ títí ẹ̀ lórí àwọn tó ń ṣe ìwà burúkú tí wọ́n fi taratara dá orúkọ. Ẹ jọ̀wọ́, ẹ like, ẹ share, comment, ẹ subscribe sórí YouTube channel wa. A ò ní rí jù báyìí lọ sí ìjẹ́ mìíràn. Ọjọ́ rẹ̀, ire lójú owó rí, ire lójú gbogbo ọmọ rí láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó tún dìgbà mìíràn.